Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Bismillahi wa subhanallahi wa alhamdulillah. Wa salatullahi wa salamullahi ala rasulillah wa ala alihi wa sahabatihi ajma'in. A dá ọpẹ́ fún Ọlọ́run, ọba tí ó dá wa, ọba tó ń rí wa, ọba tó ń ṣọ́ wa, ọba tí ó ṣọ́ wa di àsìkò yìí, ọba tó mọ ohun ta fẹ́ jẹ́, ó sì mọ ohun tí a padà jẹ́, ó mọ ohun tí a fẹ́ dà, ó mọ ohun tí a padà dà. Ọba náà ni a dá ọpẹ́ fún. Ọlọ́run ọba àlékè ọlá, ó sọ́nù ọ̀rọ̀ tiẹ̀. Ó ní la in shakaritum la azidannakum wa la in kafaritum inna adhabi la shadid. Ó ní tá bá ti lè máa dá ọpẹ́ fún wọn Ọlọ́run ọba, òun mọ̀ ṣe àlékún oore fún wa, òun mọ̀ ṣọ́ wa, òun mọ̀ kẹ́ wa. Àwa tí ń dá ọpẹ́ fún Ọlọ́run ọba báyìí, kó ba lè máa ṣọ́ wa, kó ba lè máa kẹ́ wa. Kọ́lọ́n kó wa ọlá ọpẹ́ tí à ń dá, oore tó ń ṣe fún wa, àkàkún fà, àkàkún pàgbára wa ni, ète wa kọ́, àkàkún pé kóun ò wá ṣe lóore ni. Kó wa ọlá ọpẹ́ tí a dá yìí, àlékún dáadáa, àlékún oore kó ṣe fẹ́ ní kọ̀ọ̀kan wa. La hawla wala quwwata illa billahil aliyyil azim. A kí yín káàbọ̀ sí orí ètò wa Holy Ramadan. So Ramadan mímọ́ léyìí tí à ń bá wa sọ̀rọ̀ ń pa ẹ̀ ní òní nínú oṣù Ramadan tí à ń bẹ yìí. Àwẹ̀ náà kọ́lọ́ kó gbà lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa, kó má dàlú wa láyà. La hawla wala quwwata illa billah. Ẹ̀ ń gbọ́ wa láti iléeṣẹ́ Kaftan Television náà ni ẹ̀ ti ń gbọ́ wa yìí. Iléeṣẹ́ náà ọlọ́mọdé ò bàjẹ́ láéláé. La hawla wala quwwata illa billahil aliyyil azim. Ohun tí ó mọ jẹ́ àkòrí ọ̀rọ̀ wa ti òní, òun náà nìyí tí a máa bá wa sọ̀rọ̀ nípa òru agbára nì tí a mọ̀ sí Laylatul Qadr. Òun náà ni ó mọ jẹ́ àkòrí ọ̀rọ̀ wa. Tí ẹ bá wo Quran chapter 97, so tí ó jẹ́ ọgbà ọ̀rọ̀ 97 léyìí tó ń bẹ nínú Al-Qur'an. Ọlọ́run bá lékè ọlá ṣàlàyé fún wa nínú Al-Qur'an nípa òru Laylatul Qadr yìí. Kò dẹ̀ sí àáfà àbí onímọ̀ kan léyìí tí yóò sọ̀rọ̀ nípa Laylatul Qadr tí ò ní ka súrà yìí, tá mọ̀ sí Suratul Qadr. Ọlọ́run bá lékè ọlá sọ wípé Bismillahir Rahmanir Rahim. Inna anzalnahu fi Laylatil Qadr. Wa ma adraka ma Laylatul Qadr. Laylatul Qadr khayrun min alfi shahr. Tanazzalul malaikatu wa ruhu fiha bi'idhni rabbihi min kulli amr. Salamun hiya hatta matla'il fajr. Sadaqallahul azim. Ọlọ́run bá lékè ọlá sọ pé àwa Ọlọ́run bá la sọ Al-Qur'an kalẹ̀ nínú òru Laylatul Qadr. Tá bá ní kí a wo Al-Qur'an yìí àti ìṣẹ̀lẹ̀ míì Ọlọ́run bá dárúkọ nínú Suratul Qadr, ìṣẹ̀lẹ̀ méjì ni. Àmọ́ àwọn àfáà onítẹ̀fsír wọ́n jẹ́ kó yé wa pé àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní àyájọ́ ọjọ́ yìí ó ju méjì lọ. Àmọ́ súrà yìí specifically ó dárúkọ méjì ńbẹ̀, léyìí tí a fi máa mọ ọjọ́ ní gẹ́gẹ́ bí ọjọ́ àmì. Ẹ sì mọ àwọn èèyàn náà gẹ́gẹ́ bí èèyàn tó wá jẹ́ pé ní nǹkan bí ọdún 3 sẹ́yìn, níbi ká ní pé January 10 lápẹẹrẹ ńsìn, ẹnìkan bùn ẹni mọ́tò bọ̀gìnì ńlá kan bíi Lamborghini. Ó tún wá di ọdún kejì sẹ́yìn, ọjọ́ yẹn, that same day, ẹnìkan tún wá fún ẹ ní ilé lórí island níbẹ̀ yẹn. Ó tún wá di ọdún tó kọjá, that same date, ẹnìkan tún ṣe lóore ńlá kan. Ó tún di ọdún yìí, that same date, ẹnìyẹn ṣe, ó tún ẹnìkan náà tún wá ṣe lóore míì. Ó rí pé gẹ́gẹ́ bí èèyàn, á máa retí ọjọ́ náà pé ọjọ́ yẹn máa ti fẹ́ kọlà, ó ti kú ọ̀túnla. Ó mọ retí ẹni pé tòó oore wo lókù tó ń bọ̀ ní ọ̀ọ́kán. Ọlọ́run bá lékè láṣẹ wá wò pé tò, ẹ jẹ́ kí n sọ àwọn nǹkan tí mọ́ ṣẹlẹ̀ ní àyájọ́ ọjọ́ yìí fún yín, kẹ́ni bá mọ̀ pé ó yẹ kẹ́ máa gbáradì de ọjọ́ yìí kalẹ̀. Ẹni tó bá mọ àwọn nǹkan tó ṣẹlẹ̀ ní àwọn àyájọ́ ọjọ́ yìí sẹ́yìn, òun tóun kò ní fẹ́ kí ọjọ́ ní kó fo òun, kò ní fẹ́ sùn gbàgbé ní ọjọ́ náà, kò ní fẹ́ wà lára àwọn tó jẹ́ pé wọ́n ní lè dìde kí wọ́n yan náfìlà, kí wọ́n sì ṣe àdúrà, kí wọ́n tọrọ ohun tí wọ́n ń fẹ́, kí wọ́n sì tọrọ àforíjì níwájú Ọlọ́run ọba nínú ọjọ́ yìí. Ní ó fẹ́ wà lára àwọn tí wọ́n mọ̀ dìde ní àyájọ́ ọjọ́ yìí. Ọlọ́run bá lékè ọlá, ó sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ méjì kan léyìí tí ó wà nínú Al-Qur'an nínú súrà tí à ń sọ yìí, tó yẹ kó ṣẹlẹ̀ ní àyájọ́ ọjọ́ yìí. Ìkíní ń bẹ, òun náà ni ìsọ̀kalẹ̀ Qur'an láti sánmọ̀ keje wá sí sánmọ̀ kínní. Qur'an yìí ó ń bẹ ní Baitul Ma'mur nínú Lawhul Mahfuz tọ́lọ́run bá kọ ọ́ sí. Ibẹ̀ ní kádàrá òǹkálukú wa ń bẹ, ibẹ̀ ni Ọlọ́run bá kọ Al-Qur'an sí. Àmọ́ àyájọ́ ọjọ́ yìí lọ́lọ́run bá ní pé ẹ̀yin màláíkà, ẹ sọ Qur'an kalẹ̀ láti sánmọ̀ keje ni wá sí sánmọ̀ kínní. Sánmọ̀ kínní tó wá wà yẹn, ibẹ̀ ni Ọlọ́run bá àlékè ọlá ló ti ń pa àwọn màláíkà láṣẹ ń pé kán lọ mọ àwọn màláíkà Jibril láṣẹ pé kó lọ mọ mú lára àwọn áyà léyìí tí ń bẹ ń bẹ, lára àwọn súrà léyìí tí ń bẹ ń bẹ Qur'an tó sọ̀kalẹ̀ sánmọ̀ kínní yẹn. Ibẹ̀ náà ti lọ ń fún Ànábì wa Muhammad lẹ́yọ kọ̀ọ̀kan ní méjì méjì.
Ní mẹ́ta mẹ́ta. So Kùránì tẹ̀sí rí yìí, òun ni manual ìgbésí ayé ọmọ ènìyàn. Gbogbo ohun tí a jẹ, ohun tí a jẹ, ibẹ̀ ní ń bẹ. Àwọn àṣẹ Ọlọ́run, àwọn ìbùbù Ọlọ́run, ibẹ̀ Ọlọ́run bá kọ sí. Ìwòsàn ọmọ ènìyàn, gbogbo nǹkan tọ́mọ yẹn lè fi jèèyàn láyé, tí ó ń fi tọrọ àforíjì, tí ó fi tọrọ ìkẹ́, tí ó tọrọ àsìkì, inú Kùránì ní ń bẹ. Ó wá jẹ́ pé àyájọ́ ọjọ́ yìí ni Ọlọ́run bá àlékè ọlá ló wá sọ Kùránì, ló sọ kalẹ̀ ní júmúlà lódidi sí sánmọ̀ keje. Ìyẹn túmọ̀ pé tíwọ náà tó bá lè gbáradì, tó ṣọ́ ọjọ́ yìí, tí ọjọ́ yìí tó bẹ láyé, tó bẹ láyè, tó bẹ láyè ara ẹ̀, tí wọ́n náà tó yẹ take it serious, tí o ò fi ọjọ́ yìí ṣeré, ìyẹn túmọ̀ pé ìwọ náà, gbogbo ohun tó ń fẹ́ lódidi, Ọlọ́run bá àlékè ọlá á sọ kalẹ̀ fún ìwọ náà. Ó wà very important, ó ṣe kókó púpọ̀ fún mùsùlùmí láti ṣọ́ ọjọ́ yìí, torí ọjọ́ yìí jẹ́ ọjọ́ bonanza fún gbogbo mùsùlùmí ni. Ìṣẹ̀lẹ̀ kejì léyìí tó yẹ pé Ọlọ́run bá àlékè ọlá tí ó dárúkọ rẹ̀ nínú Al-Qur'an ní pé ó lára àṣẹ tó ṣẹlẹ̀ ní ọjọ́ yìí sẹ́yìn láyé àyájọ́ ọjọ́ yìí ní àtẹ̀yìnwá. Òun náà ni arákùnrin kan tí ó gbọ́ tá mọ̀ sí Samuel, àwọn kan pè ní Samuan, àwọn kan pè ní Shamsun. Ó dá lórí ìlú tó ń kálukú bá ti wá. Gẹ́gẹ́ bá ṣe máa ń pe orúkọ ọ̀tọ̀ọ̀tọ̀. Bí èèyàn bá rí orúkọ òyìnbó ń sìn tó pè ní James, James yẹn làwọn kan pè ní James. So ìyàtọ̀ tó wà níbi pípe orúkọ yẹn náà nìyẹn. So arákùnrin Samuan yìí, so òun kó àwọn àdánwò kan lára ìyàwó ẹ̀ tá mọ̀ sí Delilah, gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà ṣe sọ̀rọ̀ nípa ẹ̀. So àmọ́ ibi tá ń lọ bẹ̀ gangan ni pé arákùnrin Samuan yìí, so gẹ́gẹ́ gbogbo àwọn àdánwò tó ti kàn sẹ́yìn látara ìyàwó ẹ̀, so wá ní pé tó ìwọ Ọlọ́run ọba tó bá ilé òun lọ́wọ́, tó dá agbára òun padà, tó restore agbára òun, ohun tó ṣẹlẹ̀ ní pé òun ó tún continue, òun ó tẹ̀síwájú láti mọ ẹ̀sìn Ọlọ́run ọba lọ́wọ́. Gbogbo àwọn corruption, ìbàjẹ́ tó ti wà lórílẹ̀, òun kà á kú ńlẹ̀, òun ò ní yé mọ iṣẹ́ ìwọ Ọlọ́run ọba lọ́wọ́. Ọlọ́run ọba ṣe bó ṣe fẹ́ fún un, Ọlọ́run ọba dá a lóhùn. Arákùnrin yìí ó wá jagun sójú ọ̀nà Ọlọ́run ọba fún odidi 1,000 months míì, léyìí tí a mọ̀ sí 83 years 4 months, approximately 4 months náà ló fi ṣe jihad yìí lẹ́yìn ìgbà tó Ọlọ́run ọba dáhùn ìbéèrè ẹ̀. So àwọn sọ̀hábà, lẹ́yìn ìgbà tánàbí wa Muhammad sallam tó ń ṣàlàyé ọ̀rọ̀ yìí fún wọn, á wò pé èèyàn kan ló sin Ọlọ́run ọba, ló ṣe jihad, ló gbìyànjú fún ojú ọ̀nà Ọlọ́run ọba fún 1,000 months. Ibo làwa ti fẹ́ bẹ̀rẹ̀ tí a fi bá ohun tọ̀hún, tá a fi bá dọ́gba níwájú Ọlọ́run níbi iṣẹ́ rere, níbi láàdá, níbi ẹ̀sìn? Ó wá bá àwọn sọ̀hábà nínú jẹ́ pé ó sì wá kí a jẹ́ khairu umma, kí a jẹ́ ẹni tí ó fi lóore jù níwájú Ọlọ́run ọba. Islam sì ni ó fara mọ́ kí èèyàn mọ́ jowú ara èèyàn níbi ìmọ̀ ṣe dáadáa, ó fara mọ́ kí èèyàn mọ́ jowú ara èèyàn níbi ẹ̀sìn, àmọ́ jowú kówú níbi àwọn nǹkan míì sì dá ní Islam ò fẹ́. So àwọn sọ̀hábà wò pé Ànábì sàṣà wọn sọ fún wọn pé Ọlọ́run bá lékè ọlá, ó ṣàlàyé fún yín náà, ó sọnù Suratul Qadr, Quran 97, ní pé òru kan ń bẹ, ìwọ tó bá lè jí lóru nì, tó ṣe ìbádà ni, tó ṣe àdúrà ni, tó bá lè ṣe gbogbo kíní nì, ó lóore ju ẹni tó sin Ọlọ́run ọba lọ fún 1,000 months. Àbẹ́rẹ́ iṣẹ́ Ọlọ́run ọba, ẹ̀rá àánú ẹ̀ lórí wa bí? Ṣé wọn náà wá grab àánú yẹn? Ṣé o grab opportunity yẹn? Ṣé wọn náà mú lò? So ìṣẹ̀lẹ̀ méjì yìí làwọn àáfàá gbà ń pé òun ló ṣẹlẹ̀. Lóòótọ́ àwọn míì tún wà, àwọn kan jẹ́ kó yé wa ní pé ẹni táwọn ní Zulqarnain, táwọn kan pè ní Alexander the Great, àwọn kan lóun ní Cyrus the Great, whichever wọn ní méjèèjì, a mọ̀ sí Zulqarnain nínú Islam. Wọ́n gbà ń pé agbára tó lò àtijọba rẹ̀ kò last ju 500 months lọ. So léyìí tó yẹ pé ó fi lé díẹ̀ ní 41 years náà ní gbogbo agbára ẹ̀. So wọ́n ní ànábì wa Suleiman, tí àwọn kan pè ní Solomon, òun náà gbogbo dynasty tiẹ̀ náà, agbára tiẹ̀, ìjọba tiẹ̀ náà kò kọjá 500 months. Tá bá kó 500 months kínní, ta kó sì kejì, ta dà á pọ̀, ó jẹ́ 1,000 months. Wọ́n gbà pé àwọn tó ń rule wọ́, tó ń lo agbára, tí wọ́n lu ọlá lórílẹ̀ ayé, tó jẹ́ ẹni Ọlọ́run, àwọn méjèèjì yẹn ni. So àwọn lè wá ní ìgbádùn tó wọ́n jẹ láyé yìí, wo látọ̀ ń lò yìí, ṣó possible káwa ta jẹ́ àlè ọmọ èrè Ànábì wa Muhammad sallam káà náà kí a rí ìlú ẹ̀ lò níwọ̀nba ìgbà tá a fẹ́ lò láyé yìí? Ọ̀pọ̀lọpọ̀ wá ń sìn, kọ́lọ́n kó ṣàánú wa ni. Bẹ́ẹ̀ nǹkan bá kún 60 ń sìn, wọ́n tó celebrate obituary ẹ̀ ni wọ́n ní kó dàgbà tó. So bẹ́ẹ̀ gẹ́gẹ́ ló ṣe rí láyé Ànábì náà, tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn, Ànábì jẹ́ kó yé wa pé ọ̀pọ̀lọpọ̀ wa a lè mọ̀ máa ju bí 60 to 70 lọ. Ẹni tó bá ti wá ń kọjá 70, kó gbà ń pé Ọlọ́run ọba ṣàánú ẹ̀ ni. So wọ́n á rò pé tàwa tá fẹ́ máa lọ 60, tá fẹ́ máa lọ 70 láyé, so báwo la ṣe wá ṣiṣẹ́ ládàá, tá a ṣiṣẹ́ olóore?
Tí ó fi wá bá àwọn tí wọ́n lò 500 months, 1,000 months dọ́gba. Another version míì nìyẹn. Nínú àwọn tafsir léyìí tí a tún rí, wọ́n jẹ́ kó yá pé àwọn nation before us, àwọn tó ti wá síwájú wa, ọ̀pọ̀lọpọ̀ wọn ẹ̀mí wọn máa ń gùn. Èmi ni wọ́n ń lo 1,000 plus years láyé, èmi 2,000 plus years, tó yẹ pé ẹni eré sì wà ní wọn tó sin Ọlọ́run Ọba. Ṣé a lè fi ẹni tó yẹ pé ó sin Ọlọ́run Ọba àbẹ́ni tó sin ìjọba for 50 years, tó yẹ pé ó sin ìjọba, ó gba salary 50 years, àtẹni tó sin ìjọba for only 10 years, ṣá lè fi wọ́n wéra wọn ni ní salary, níbi dividends? Irọ́, kò lè jọra wọn. So ìkan ó ju ìkan lọ. Àwọn sọ̀rọ̀ wọn bẹ̀rẹ̀ lórí pé Ànábì, àwọn ilé wọn sin lọ́n for thousands of years, àwa sì ní àlò tó 100, bó láṣẹ wá bá wọn dọ́gba tá a fi rí bákan níwájú Ọlọ́run bá? Ànábì ní pé fọkànbalẹ̀, Ọlọ́run bá lè kí ọlá, ó ti sọ orúkọ kalẹ̀ fún yín tá mọ̀ sí Laylatul Qadr. Òru yìí, ẹni tó bá witness ẹnu yín tó lè dé lóru, tí ó jẹ́ kí òròjú mú òun, tí kò jẹ́ kí oorun kó gba àdúrà lọ́wọ́ òun, tó lè dìde, tó tọrọ àforíjì, tó seek pleasure Ọlọ́run, tó seek àánú Ọlọ́run, tó wá béèrè ohun tó ń fẹ́ wájú Ọlọ́run bá, ó ní ẹni tó bá lè dìde nì lásìkò yẹn, ládá tí ó gbà níwájú Ọlọ́run, ládá yẹn pọ̀ kọjá ẹni tó sin Ọlọ́run bá for 1,000 months lọ. So ẹ̀yin yẹn wá, ẹ̀yin mùsùlùmí lọ́kùnrin lóbìnrin, àbẹ́rẹ́ opportunity yìí, opportunity tóbi gan o, ó tóbi gan wájú Ọlọ́run Ọba léyìí tó ṣe fẹ́ ní kọ̀ọ̀kan wa. Àmọ́ ìbéèrè mi sí yín ni pé èèyàn mélòó nu wa ló mú ọjọ́ yẹn lò? Èèyàn mélòó nu wa ló ń lo ọjọ́ yẹn bọ́lọ́run bá ṣe fẹ́? Èèyàn mélòó nu wa ló grab opportunity pé òun yẹn Ọlọ́run bá sọ Kùránì kalẹ̀? Kùránì tó lọ sọ yìí pé wa nunazzilu minal Qur'an ma huwa shifa'un wa rahmatun lil mu'minin. Tẹ́lẹ̀ Kùránì tá sọ kalẹ̀ yìí, ibẹ̀ ni ìwòsàn yín ń bẹ. Ìwọ tó ń ṣàárẹ̀, òun ṣàárẹ̀ ọkàn ni àbó ń ṣàárẹ̀ ara, ìwòsàn inú Kùránì ń bẹ. Wa rahmatun lil mu'minin, ìkẹ́ tó ń wá wájú Ọlọ́run Ọba, owó tó ń wá ní, mọ́tò tó ń wá ní, ilé tó fẹ́ kọ́, gbèsè tí ń bẹ lọ́rùn ẹ̀ tó fẹ́ kọ́ Ọlọ́run bá bẹ parẹ́, inú Kùránì yìí ní ń bẹ. Inú Kùránì yìí gangan gangan wá ní Ọlọ́run wá sọ̀kalẹ̀. Kùránì Ọlọ́run wá sọ̀kalẹ̀ ní òru Lailatul Qadr fún Ànábì wa Muhammad sallam sí Baitul Izza ní sánmọ̀ kínní ní àlìkìyámọ̀. So irú òru Ọlọ́run bá sọ̀kalẹ̀, bó ni wọn náà wá ṣe ní ìdè lóru kò tọ nǹkan tó ń fẹ́ níwájú Ọlọ́run Ọba, kí Ọlọ́run Ọba náà kó lè bá a ṣe ohun tó ń fẹ́, kó bá a ṣe é fún ọ, kó bá a sọ gbogbo ìṣòro ẹ̀, kó bá a sọ kalẹ̀, kó sọ di pẹ̀tẹ́lẹ̀, kó bá ẹ parẹ́ pátápátá. So dọwọ́ èmi àti ẹ, ẹ yẹ kí a mójútó ọjọ́ yìí, ẹ yẹ ká mọ retí ẹ, ẹ yẹ kí a mọ palẹ̀mọ́ dé, ká má jẹ́ kó bá wa lójijì. So ká mọ palẹ̀mọ́ dé wọn ló fi ń dáa jù láàárín gbogbo àwa mùsùlùmí. Ànábì sallallahu alaihi wasallam ó jẹ́ kó yé wa ní pé tó bá tún wá di pé òru yìí ń bọ̀, bá ṣe mọ̀ ṣe rè. Òru yìí, last 10 days inú Ramadan ni mo bọ́ sí. Ànábì sallallahu alaihi wasallam sọ yìí pé Ọlọ́run Ọba ó fi òru yìí, ó fi mọ òun Ànábì. Lẹ́yìn ìgbà tó wá fi mọ òun Ànábì tán, látara ìdí kan sí ìdí kejì láàárín oníṣẹ́ Ọlọ́run Ọba àtàwọn sọ̀hábà, Ọlọ́run Ọba ó mú Ànábì gbàgbé òru yìí, ó dẹ̀ mọ̀ọ́mọ̀ mú gbàgbé ni. Tó ń pé kí ni kò fẹ́ káwa mùsùlùmí ya ọ̀lẹ, kí tí ń bá mọ ọjọ́ tí yín ó là, ẹyin pọ́n tán kò ní iṣẹ́ kankan. Yín kàn káwọ́ lẹ́rán ni pé ọjọ́ tán sọ pé máa là lélẹ̀, ọjọ́ yẹn nìkan ní ìlọ́la, yín kàn jáde, yín sì lówó lọ́wọ́. Sọlọ́run bá fẹ́ kó jẹ́ bẹ́ẹ̀, kò fẹ́ kí yẹn wá káwọ́ gba kó wá máa retí ọjọ́ yẹn nìkan. Ọlọ́ba ní pé ó dáa, inú Ramadan lọ́jọ́ yẹn ń bẹ, ẹ mọ́ wa nínú Ramadan. Ànábì sọ pé ntọ́lọ́run bá sọ fún yín pé inú Ramadan ní ń bẹ, àmọ́ ẹ mọ́ wa nínú Ramadan yẹn ń túmọ̀ pé gbogbo Ramadan ló mọ dìde, ló mọ ṣe àdúrà, ló mọ rawọ́ síwájú Ọlọ́run Ọba. Ramadan fún rẹ̀ oṣù gbígbà àdúrà ni, oṣù tó yẹ pé gbogbo tó bá ń fẹ́ wájú Ọlọ́run Ọba, Ọlọ́run Ọba ó ṣe é fún ọ ni. Oṣù tí yẹn mọ́ ń rawọ́ rasẹ̀ síwájú Ọlọ́run Ọba ni, tọ́lọ́run bá sì mọ́ ń gbàdúrà. Ó wá ní pé ní Ramadan wà ní, ẹ wá tún mójútó last 10 days nínú Ramadan. Tó bá tún wá ṣe láti first, second, third, tó dé 20, tó dé 19 mọ́júmọ́ 20, 20 yẹn, 20 ti pé nìyẹn. So last 10 days Ramadan yẹn, ó bẹ̀rẹ̀ láti òru 20 mọ́júmọ́ 21 tí ó fi di òru 29th of Ramadan mọ́júmọ́ 30. So 30 wá lè jẹ́ ọjọ́ ọdún, ó sì lè jẹ́ ọjọ́ ààwẹ̀ náà. Àmọ́ whichever way tó lè jẹ́ ń bẹ̀, so last 10 days yẹn, ó fẹ́ kí a mójútó mímọ̀ pé Ọlọ́run Ọba ní last 10 days yẹn. Ó wá tún wá trickle ẹ̀ down, ó tún mú wálẹ̀ fún wa pé dáa, nínú last 10 days yẹn wá ní àwọn ọjọ́ wo ló tún wá ṣeé ṣe kí ó bọ́ sí ń bẹ̀. So ibẹ̀ ni àwọn àfáà tí wá yapa ẹnu. Àmọ́ kí a tó lọ síbi àlàyé yẹn, á lọ síbi ìdánudúró ráńpẹ́ ní iléeṣẹ́ wa ń bí. Ẹ mọ́ lọ bí kankan, ẹ mọ́ gbé kúrò, ẹ ká dó sí wa, gbogbo àlọ́rọ̀ yóò yìí ní ṣe wá láǹfààní.
Assalamu alaikum. Ẹ káàbọ̀ padà sí orí ètò wa Holy Ramadan, oṣù mímọ́, oṣù àánú, oṣù àforíjì, oṣù ìkẹ́. Orúkọ mi ṣe ní Imam Ahmad Akewusola. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá ń bá bọ̀ nípa ọjọ́ Lailatul Qadr. So a ti wí fún wa lẹ́ẹ̀kan ní pé Ànábì sallam ó jẹ́ kó yé wa pé last 10 days, ọjọ́ 10 tó gbẹ̀yìn nínú oṣù Ramadan ní kí a wá ọjọ́ yẹn sí. So tó wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ ẹ̀ ní pé Ọlọ́run bá ní ó like wítìrì, inna Allaha yuhibbul witra. So àwọn nǹkan tó bá jẹ́ odd number, Ọlọ́run máa ń sábà like ẹ̀ gan. Ó jẹ́ kó yé wa pé nínú àwọn odd dates tó wà níbẹ̀, ìyẹn túmọ̀ pé àwọn dates tó yẹ pé tó bá pín sí méjì, kò lè pín sí méjì ọgbọọgba. So lápẹẹrẹ nísìn, ẹ lè pín 21 kẹ́ pín sí méjì ọgbọọgba, kò possible. 10 point kìíní kan ni ó fún yín. Bẹ́ẹ̀ náà ni 23, bẹ́ẹ̀ ni 25, 27, 29. So àwọn ọjọ́ márùn-ún yẹn ni Ànábì sallam jẹ́ kó yé wa pé kí a wá òru Lailatul Qadr, kí a wá sí. Tó bá kù ní pé 21, kò túmọ̀ pé ọjọ́ yẹn, kò dẹ̀ túmọ̀ pé òru tó tẹ̀lé. Nínú Islam, òru máa ń ṣíwájú ọ̀sán. So òru là á kọ́ wọ̀ kí a tó wọ̀sán. Tó bá ti ń di alẹ́ nísìnyí after Maghrib, àti bọ́ sí ọjọ́ kejì nìyẹn. So according to lunar calendar tí Islam ń lò. So tó bá ti ń di alẹ́ 20th of Ramadan, tí Ramadan pé 20, mọ́júmọ́ 21, òun ni òru 21 yẹn. Alẹ́ 22 mọ́júmọ́ 23, òun ni òru 23. So bí a ṣe mọ̀ ká nìyẹn, òru máa ń ṣíwájú ọ̀sán. So ó wá ní pé ọjọ́ márùn-ún yẹn, òru 21st, òru 23rd, òru 25th, òru 27 àti òru 29. Ọjọ́ márùn-ún yẹn ni ó ṣeé ṣe kó bọ́ sí jù nínú ọjọ́ 10 yẹn. Gbogbo nǹkan tí Ànábì ṣe ń ṣe gbogbo eléyìí ni pé ó fẹ́ kí gbogbo wa kí a witness ọjọ́ yìí, ló ṣe ń gbà wá níyànjú bẹ́ẹ̀, ló ń ṣàlàyé ẹ̀ fún wa síwájú kí gbogbo wa kí a bá witness ẹ̀, kó má bàa fo ẹnì kankan dárú nínú ẹnì kọ̀ọ̀kan wa, ló fẹ́ kí gbogbo wa kí a jẹ àǹfààní ẹ̀. Wọ́n tó wá sọ lọ tó sọ bọ̀, oníṣẹ́ Ọlọ́run Ànábì sallam tó nífẹ̀ẹ́ wa dé, ó tún wá wí fún wa ní pé nínú àwọn ọjọ́ márùn-ún tó ń tó wá sọ yìí, ká mójútó ọjọ́ mẹ́ta jù níbẹ̀. Ọjọ́ mẹ́ta jù tó sọ yẹn, ó ní pé ìkíní ni òru 23. Ṣó ń yé wa báyìí? Ìkejì ni òru 27, ìkẹta ni òru 29. Tó fi jẹ́ pé àwọn Shia, gẹ́gẹ́ bí a ṣe pín wọn nínú ẹ̀sìn, so a ní àwọn Shia, a dẹ̀ ní àwọn Sunni. Àwọn Shia yẹn, àwọn gbà yẹn pé òru tí Ànábì gangan fọkàn tó fọwọ́ sí jù ní pé ó ṣeé ṣe kó mọ bọ́ sí, òun ni òru 23rd. Tá mọ̀ sí tí ààwẹ̀ bá ti pé 22 mọ́júmọ́ 23, òun làwọn Shia faramọ́ tí wọn. Àmọ́ àwa Sunni, àwa Maturidiyya, Asha'ira, Ahlus-Sunnah, Salaf, gbogbo ọ̀nà tó bá wù ká lè mọ jẹ́. So ọ̀rọ̀ àwa faramọ́ ń pé kó bọ́ sí òru 26 mọ́júmọ́ 27. Àmọ́ kò wá ń ṣe òun nìkan, gbogbo ènìyàn gbọ́dọ̀ mójútó, torí Ọlọ́run ọba ṣe tó wù ú ni. Tó bá fi kún fàyẹ̀kún sí ọjọ́ mi bẹ́ẹ̀ ńkọ́. So àmọ́ generally, ohun tí Islam faramọ́ ni pé gbogbo last 10 days Ramadan, ọjọ́ 10 tó bá gbẹ̀yìn Ramadan ni kí a wá oṣù Ramadan ni kí a wá sí. Sódò wa, ẹ má jẹ́ kí a sùn gbàgbé. Èmi mọ àwọn èèyàn kan tó jẹ́ pé àsìkò yẹn náà máa ń gba ìgbélé wọn níbi iṣẹ́ sí, wọ́n á gba lífù níbi iṣẹ́. Lífù tó wáyé pé lífù bọ́ sóṣù mi, wọ́n láwọn ò tí ì lọ. Tó bá di àsìkò Ramadan yẹn, àgàgà ní àsìkò tó bá gbẹ̀yìn Ramadan, àsìkò yẹn ni wọ́n á fi sí. So ọ̀pọ̀lọpọ̀ wọn mọ̀ wọ́n dáadáa bẹ́ẹ̀. Kódà ẹlòmíì jẹ́ pé oníṣẹ́ ọwọ́ gan fún ẹ̀, á fún ẹ̀ ní ọludé. Ọludé míì gan tó yẹ kó tó fẹ́ gbà lẹ́yìn Ramadan ló jẹ́ kó máa ṣiṣẹ́ Sunday ńgbà míì, àti lọ bí iṣẹ́ weekend. Níbi kíni ó mọ̀ pé last 10 days Ramadan yẹn, òun ò ní fẹ́ lọ bí iṣẹ́, kò ní fẹ́ lọ sí anywhere. Bí kì í ṣe pé kíni, kó jókòó sí Ọlọ́run lọ́rùn, kó mójútó bùkátà ẹ̀ ní iwájú Ọlọ́run. So àtèmi àtiwọ́ náà, a gbọ́dọ̀ gbáradì de ọjọ́ yìí. Bó láwa ṣe ṣe tí a fi jẹ àǹfààní ọjọ́ yìí? So ọ̀nà méjì ni. Alákọ̀ọ́kọ́ ni pé ara nǹkan tó gbọ́dọ̀ wà lọ́kàn wa, òun náà ni pé bó la ṣe rí ìyọ́nú Ọlọ́run. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ, òun náà ni pé bó ni bùkátà ẹnì kọ̀ọ̀kan wa ni ó ṣe bíyá ní ọjọ́ yẹn. Ń wá mú lẹ́yọ kọ̀ọ̀kan. Ìkíní ń bẹ, ní ọ̀nà tí yóò fi rí ìyọ́nú Ọlọ́run, òun ni pé àkọ́kọ́ nǹkan tí mọ́ dínà gbígbà àdúrà, òun ni ẹ̀ṣẹ̀. A sì mọ̀ pé ilé ayé yìí bí àkìtàn lórí. Ẹni tó bá rí lórí àkìtàn, bí ò bá tẹ ìgbẹ́ tútù mọ́lẹ̀, á tẹ gbígbẹ mọ́lẹ̀. So kò sẹ́ni tí ó wà lé ayé tí ò ní ṣẹ̀ wá ṣẹ lọ́hùn. Ó lè kéré, ó lè pọ̀ ní ẹ̀ṣẹ̀ kàbáyìrì ni ò dá. Àmọ́ kò ní ṣe Ọlọ́run wa, kò sí bóyá ṣe àga ìlú tá ṣe ń bẹ̀ yìí. So ìyẹn ó ṣe Ọlọ́run díẹ̀díẹ̀.
Àmọ́ Ọlọ́run ọba, innahu tawwabu rahim, inna Allaha tawwabu rahim. Ọlọ́run ọba tẹ̀rí yẹn, ọba tí mọ́ foríjì ni, ìmọ̀ gbà tútù bá ń sì fẹ́ràn kéèyàn máa tọrọ àforíjì lọ́wọ́ ẹ̀ kó ba lè kẹ́. So Ọlọ́run bá wá fẹ́ ká máa kọ́ tọrọ istighfar, ká kọ́ ṣe náfìlà náà láàkọ́kọ́ ni. Tá bá ṣe náfìlà, á bọ́ síbi ká tọrọ àforíjì, torí ó wà ní súnà Ànábì sàlá pé tó bá jí lóru, àkọ́kọ́ nǹkan tó máa kọ́kọ́ ṣe ni pé kọ́kọ́ yan náfìlà fọlọ́run ọba náà. Tó bá yan náfìlà tí èèyàn forí kanlẹ̀ fún Ọlọ́run, Ọlọ́run fẹ́ràn kí mùsùlùmí máa forí kanlẹ̀ fún, ó fẹ́ràn kí èèyàn máa forí kanlẹ̀ fún Ọlọ́run. Kódà gan ẹlòmíì gan láì ní àlùwàlá, láì ní kankan, tó bá rí nǹkan tó dùn mọ́nú, á ṣe sùjúdù ṣúkùr, á kàn forí kanlẹ̀ láì ní àlùwàlá, láì rùkú, láì ṣe Allahu Akbar. Ìmọ̀ forí kanlẹ̀ yẹn, ìmọ̀ dùn mọ́ Ọlọ́run nú gan nífà. So tí wọ́n bá ń ṣe, Ọlọ́run bá ò nífẹ̀ẹ́ rẹ̀ gan. So ìwọ náà yìí dé lóru, kọ́kọ́ yan náfìlà náà. Ìwọ tí méjì bá rọ̀ lọ́rùn, yan méjì. Bó jẹ́ mẹ́rin ni, yan mẹ́rin. Bó jẹ́ mẹ́fà ni, ṣe bó bá ṣe ní agbára mọ́, má ṣe rẹ̀ léṣe. Èyí tó mọ̀ pé tó bá ṣe, ọkàn rẹ ó wà lórí irun, tó jẹ́ pé ọkàn rẹ ó so mọ́ tó sì ń gbàgbéra lórí irun tó bá ti pọ̀ jù. So èyí tó bá ti ń pọ́n mú ẹ lára tẹ́lẹ̀, àbúrò ẹ lọ́rùn, òun ni kò ṣe. Tó bá ti wá yan náfìlà tán, wá rattilil Qur'ana tartila, ó wá bẹ̀rẹ̀ sí ka Al-Qur'an. Nínú Al-Qur'ani, istighfaru ń bẹ ńbẹ̀, ìmọ̀ tọrọ àforíjì ń bẹ ńbẹ̀, àkọ́kọ́ nìyẹn. Nínú kíka Al-Qur'ani, ìmọ̀ dúpẹ́ fọ́lọ́run bá ń bẹ ńbẹ̀, wáàsí ń bẹ ńbẹ̀. Ó wá jókòó, ó retí ọ̀rọ̀ Ọlọ́run, ó ronú sí i, ó gbogbo ohun tọ́lọ́run bá sọ nínú Al-Qur'an, àwọn àwámí rẹ̀, ó wà go through ẹ̀, wà wo àwọn àṣẹ Ọlọ́run tọ́lọ́run ní kó ṣe lé, ṣe lé, ṣe lé, wà á rò wọ́n, wà á ronú nípa ẹ̀. Èyí tó ṣe, ó ṣe Alhamdulillah. Èyí tí ò tí ì ṣe tó lágbára ṣe, ó mọ̀ ṣe astaghfirullah pé Ọlọ́run foríjì mi pé mi tí ì ṣe àwọn eléyìí. So pẹ̀lú àníyàn yìí pé tọ́lọ́run bá fi lè gbàdúrà ẹ̀ àbí tó bá ti parí àdúrà yẹn, ó bẹ̀rẹ̀ sí ṣe ohun tọ́lọ́run bá fẹ́. Ọlọ́run bá sọ pé àyè lè ń ó ti tọrọ àforíjì lọ́wọ́ èmi Ọlọ́run. Ọlọ́run sì ni ó ní tó bá ti tọrọ àforíjì lọ́wọ́ èmi Ọlọ́run, èmi Ọlọ́run bá yín foríjì yín. Kí ló tún wá kù tó bá ti foríjì ẹ̀? Bí bọ́mọ ò bá ṣe bàbá tí ò ṣe ìyá, tó jẹ́ pé bàbá foríjì, ìyá foríjì, wọ́n yọ́nú sí, gbogbo ohun tọ́mọ yẹn bá béèrè lọ́wọ́ òbí, òbí ó mọ̀ fún. Àmọ́ ọmọ àṣeyá ṣe bàbá, tó jẹ́ pé ọmọ bú ló yà fóbi ẹ̀, kò àti déwájú òbí ẹ̀ kan lọ béèrè nǹkan ojú mọ́ ti òun náà. Ó bá sì lọ béèrè, òbí lè nígbà míì kó mọ̀ fún. So bí èèyàn bá tọrọ àforíjì lọ́wọ́ Ọlọ́run, tọ́lọ́run ti foríjì ẹ̀, ó rí i pé àṣírí oore Ọlọ́run gbàgbà yóò rọrùn púpọ̀. So lára ohun tí èèyàn gbọ́dọ̀ kọ́kọ́ mójútó ni. So ìpín kìíní nìyẹn, kí èèyàn kọ́ tọ́lọ́run bá lọ́rùn náà. Ó ṣe subhanallah, ó ṣe Alhamdulillah, gbogbo àwọn ìtìsíwájú tí èèyàn máa ń ṣe síwájú Ọlọ́run, tọ́lọ́run bá fi mọ́, tí èèyàn fi ń rin Ọlọ́run bá ń kàkín, tọ́lọ́run fi mọ́ wojú sọ́dọ̀ èèyàn, tó fi mọ́ ń wo ọ̀dọ̀ èèyàn, ó kọ́ ṣe gbogbo yẹn náà. Tó bá ti wá ṣe àwọn yẹn tán, ó wá bọ́ síbi ń pé tó kí ni ìwọ fẹ́ wájú Ọlọ́run. Ó wá bọ́ síbi yẹn. Lára àǹfààní tí Ọlọ́run bá fẹ́ kí a jẹ níbi Laylatul Qadri nìyẹn. Kí ni ìwọ náà fẹ́ níwájú Ọlọ́run? Ó bẹ̀rẹ̀ sí pé Ọlọ́run, Ọlọ́run, nǹkan báyìí ni mo fẹ́, nǹkan báyìí ni mi ì fẹ́, nǹkan tó ń ṣẹlẹ̀ nígbèsí ayé mi lélẹ́yìí tí ò tẹ́ mi lọ́rùn. Mo mọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó jẹ́ pé wọ́n máa ń kọ prayer point wọn kalẹ̀ ní pé tó bá ti di Laylatul Qadri, gbogbo prayer point mi nínú àwẹ̀ lélẹ́yìí, especially tó bá ti di Laylatul Qadri, ihun tí ìmọ̀ bí Ọlọ́run bá lélẹ́yìí, wọ́n ti kọ kalẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Bó bá ṣe ń rántí, Ọlọ́run bá fẹ́ kí ẹ béèrè, ud'uni ló sọ, conditional phrase ni, ud'uni astajib lakum, ẹ pè mí. Kò ní pé kò mọ ohun tó fẹ́, ó mọ ohun tó fẹ́. Tí wọ́n bá fọwọ́ lẹ́rán, ó dà gẹ́gẹ́ bí oníbàárà ni, oníbàárà tó ń fẹ́ tọrọ owó lọ́wọ́ àwọn èèyàn, tó wá mú ojú abọ́ tó wọ́n wá jẹ, ó dà á délẹ̀, ó mú ọwọ́, ó tì bá pò, ó wá ń wò pé ẹ ṣáà ti rí mi lóníbàárà, ó yẹ kẹ́ mọ̀ pé kẹ́ fún mi lówó náà. Ara yóò ní wọ̀dù ẹ̀. Ẹni tó yìí náwó sọ àwọn èèyàn pé ẹ jọ̀ọ́ ẹ fún mi, ẹ fowó sínú abọ́ mi, kò sí èèyàn fún gbà mí. À ń bèlè ìwọ tó wá káwọ́ ró. Ọlọ́run ní pé ud'uni, ẹ pè mí ní lánàá, kó pè mí. Sọ prayer point ẹ fún mi, kò ní pé mi ì mọ̀, àmọ́ mo fẹ́ kó sọ. Lára tọ́lọ́run bá fi ń Ṣọlá lé wa lórí nìyẹn. Ó ní tẹ́ bá ti wá pè mí yẹn, astajib lakum, yín wà á dá yín lóhùn, yín ṣe ohun tẹ́ fẹ́ fún yín. So kọ prayer point ẹ kalẹ̀, má fojú di. Débi pé tó bá fi lè miss ọjọ́ yẹn, ó sì di ọdún mi ọdún rẹ o. So tó bá ti wá kọ prayer point yẹn, ó wá béèrè níwájú Ọlọ́run. Ó wá gbọ́dọ̀ jẹ́ àwọn nǹkan halal, kó má jẹ́ haram. Má béèrè nǹkan haram níwájú Ọlọ́run. Nǹkan halal ni kó béèrè. Lára àwọn tó yẹ pé ó béèrè níwájú Ọlọ́run ọba, tọ́lọ́run bá sì ń fún wọn. Mọ́ béèrè, mọ́ tọrọ ìyàwó níyàwó, kó ní pé Ọlọ́run ọba ìyàwó lágbájá, òun ló wù mí kí n fẹ́, àwọn nǹkan bẹ́ẹ̀ kò da. A sì mọ̀ nírú àsìkò yìí ọ̀pọ̀lọpọ̀ yẹn máa lọ sí Umrah ní Mọ́kà. Lóòótọ́ lásìkò ànábì kò sí, kò wá evidence, àrí ẹ̀rí fún pé ànábì pààyàn lọ sí Umrah, àmọ́ a lè pè ní bídíàtun sọ́ọ́líhà. So torí pé kí ni ó, kò sí nǹkan tó takò ó nínú àyá Quran.
A dẹ̀ rí ara àǹfààní lára rẹ̀. Àwọn Mùsùlùmí millions ní gbogbo ayé, wọ́n rí àǹfààní látara nǹkan bẹ́ẹ̀. So a lè lọ. So ẹni tí ó bá lè lọ sí Umrah ní Mecca, ó lè ṣe, ó lè dá ṣe ńlé. Tó bá jẹ́ pé ara àwọn tó ń pa àwọn èèyàn sí mọ́ṣáláṣí náà ní pé tó ẹ jẹ́ ká jọ ṣe papọ̀. So níbi kí èèyàn máa ṣe nǹkan jọmọ́, ìkẹ́ Ọlọ́run máa wà ńbẹ̀. So a lè jọ ṣe papọ̀, kò sáburú ńbẹ̀. Ibi tá burú wà ńbẹ̀ ni pé kí èèyàn wá pé èèyàn jọ, kí a máa ṣe àlùfàǹṣá, kí wá pe olórin, kí wá lọ gba drum set. Ní Lailatul Qadr tó yẹ kí wọ́n sunkún sọ́lọ́run bá lọ́rùn, wá gba drum set, òun lẹ̀ wá ń lù. Ìwà ẹ̀ṣẹ̀ tún níyẹn, èèyàn tó ń ṣe Ọlọ́run bá nínú òru abiyì, òun ni ò da. Ọdún yìí, ìkẹ́ tí ń bẹ ńbẹ̀, àánú tí ń bẹ ńbẹ̀, Ọlọ́run má jẹ́ kí. So lára àwọn iṣẹ́ rere tí ó wà ńbẹ̀ nìyẹn, kí èèyàn mọ lọ join àwọn èèyàn tó bá ń ṣe. Ẹlòmíì, ẹni tó bá ní pé yẹn dá ṣe ni, kò dandan kọ́ ni kó lọ join àwọn èèyàn. Ẹlòmíì kò mọ́ lára kó mọ dá ṣe àdúrà. Bẹ́ẹ̀ ni bá fẹ́ dá ṣe àdúrà, ní ó mọ̀ sùn ni, àbí kí ìrẹ̀wẹ̀sì bá. So kó tó bá lè join àwọn èèyàn tó jẹ́ àwọn ẹni rere, tó jẹ́ pé àwọn tí wọ́n jọ pé Ọlọ́run bá tí wọ́n ní ṣe àlùfàǹṣá, tó ní ṣe ìranù ńbẹ̀. So kò sí ohun tó burú ńbẹ̀, kò sí ohun tó takò nínú ṣẹ̀ríà Islam, kò sí ohun tó takò nínú hadith, nínú Quran. Obìnrin kó gbà yọ̀ǹda lọ́wọ́ ọkọ àbí kó wọn àtọkọ jọ lọ ló fi ń dáa jù. Ibi tọ́kọ ẹ bá ń lọ ni kí wọ́n jọ lọ, òun ni Islam fọwọ́ sí jù. Tó bá yẹn pé ọkọ ẹ ní pé, "Mi ò lọ ibì kan," ìwọ àtàwọn tẹ́jọ́ ń lọ, àwọn obìnrin tẹ́ ẹ jọ ń lọ, tẹ́jọ́ jẹ́ ní papọ̀, ẹ lè jọ lọ. Tó bá yọ̀ǹda, bismillah. Tí ó bá yọ̀ǹda, kóbìnrin ṣe ń lé pẹ̀lú àníyàn tó dáa, Ọlọ́run bá ó gbà á. So àmọ́ tí èèyàn bá wí pé family as a whole, so a fẹ́ lọ ṣe itikaf níbì kan àbí a fẹ́ jọ lọ ṣe Lailatul Qadr níbì kan, kò sí ohun tó burú ńbẹ̀. Bá a ṣe lọ ń ṣe Mọ́kà nìyẹn, tí ó bá lágbára Mọ́kà, ó lè lọ bòmíì. So àmọ́ kí èèyàn wá ṣe nǹkan tí ò dá ńbẹ̀, Ọlọ́run bá ò fẹ́. Eléyìí bá àwa scholars wí, àwa àfáà wí. So kò ń ṣe avenue láti máa pa owó, kò ń ṣe avenue láti máa ṣe ìranù, kò ń ṣe avenue láti ní pé jẹ́ opportunity ìkójọ mọ́ ọjọ́ ìyẹn kọ́. So tọ́lọ́run bá ò fẹ́, ẹ má jẹ́ a ṣe ńbẹ̀. Kó má jẹ́ pé òru tọ́lọ́run bá fẹ́ ṣe kún fáyẹ̀ kún sọ́wọ́ àwọn kan, ní wọ́n bá máa kọ ẹ̀ṣẹ̀ kalẹ̀ fáwọn kan. Sayyidatuna Aisha radiyallahu anha, ó bi oníṣẹ́ Ọlọ́run bá léèrè pé, Ànábì sallam, tí bá ti wá witness òru yìí, tó àwọn òru yìí dé bá mi láyé, kí ni àwọn nǹkan tó yẹ kí n máa ṣe nínú òru yìí? Àkọ́kọ́ nǹkan tí oníṣẹ́ Ọlọ́run bá sọ fún ni pé ó mọ̀ sọ pé, "Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anni." Ìwọ Ọlọ́run ọba, ó fẹ́ràn kó o máa ṣe àmójúkò níbi ẹ̀ṣẹ̀ àwọn èèyàn, níbi ẹ̀ṣẹ̀ ẹrú ẹ. Ó fẹ́ràn rẹ̀ púpọ̀. Mo wá ń tọrọ àforíjì ẹ̀, mo ń tọrọ àmójúkò ẹ̀ kúrò níbi àwọn ẹ̀ṣẹ̀ mi. Ṣàmójúkò fún mi, foríjì mi. Ẹ sì máa ń sọ pé, "Man sama Ramadana imanan wa ihtisaban, ghufira lahu ma taqaddama min dhanbihi, wa man qama laylatal qadri imanan wa ihtisaban, ghufira lahu ma taqaddama min dhanbihi." Ẹni bá lè gba àwẹ̀ Ramadan, lẹ́yìn tó wá gba àwẹ̀ Ramadan yẹn, ó tún wá fi ìmánì àti ìmọ̀ retí oore látọ̀dọ̀ Ọlọ́run ọba, ó tún fi dìde ní òru ṣe Lailatul Qadr. Àkọ́kọ́ tọ́lọ́run máa kọ́kọ́ ṣe fún ẹ ní pé gbogbo ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ sẹ́yìn, Ọlọ́run máa kọ́kọ́ forí ẹ̀ jì ẹ́ ná. Àbí ẹ̀rọ Ọlọ́run, àkọ́kọ́ nǹkan tó máa kọ́ ṣe fún ẹ nìyẹn. Tó bá tún wá forí jì ẹ́, kí ló tún kù? So lára iṣẹ́ rere tí èèyàn máa ń ṣe nínú òru yẹn, òun ni pé kó máa jẹ́ òru yẹn nìkan. So láti ìbẹ̀rẹ̀ Ramadan, ó lè máa ṣe. Apart from that, láti 21st of Ramadan, so ó lè máa ṣe. So gbogbo òru ọ̀sán máa ṣe pé Ọlọ́run ọba ṣàmójúkò fún mi. Tó bá ti forí jì ẹ́, ó ti ráàánú Ọlọ́run ọba nìyẹn. So ẹlẹ́ẹ̀kejì lára iṣẹ́ rere tí èèyàn tún máa ṣe nínú òru yìí, òun náà ni pé kí èèyàn máa jókòó sí ilé Ọlọ́run. So àgàgà fún ìwọ tó bá jẹ́ ọkùnrin, máa jókòó sí ilé Ọlọ́run, máa gbọ́ tafsir. And then eléyìí ó ní ó mú mi lọ síbi ọ̀rọ̀ àwọn obìnrin wa tó yẹ pé wọ́n ń ṣe nǹkan àlejò nínú Ramadan. Ó wà lára àwọn àdámọ́ obìnrin tó jẹ́ pé ní pé kí a máa ṣe nǹkan àlejò lẹ́ẹ̀kan lóṣù. So àdámọ́ obìnrin ló jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin náà ni wọ́n lè gba àwẹ̀ 30 kó pé, so láì dín bẹ́ẹ̀. So ó lójú obìnrin tí kò ní dín bẹ́ẹ̀, àfi obìnrin tó bá jẹ́ pé àgbà bá ti dé. So àmọ́ tá ń lọ bẹ́ẹ̀ ni pé eléyìí ò dá wa dúró láti jẹ àǹfààní Ramadan, kò dá wa dúró at all. Ihun tí o ò ní ṣe ní pé o ò ní bá wọn yan náfìlà, o ò ní bá wọn kírun, so o lè má lè wọ mọ́ṣáláṣí àfi tó bá nídìí. So nǹkan tó ò ní ṣe nìyẹn. Àmọ́ kò ní má ka Quran. Torí Quran tá ń gbé, ta ní a máa fọwọ́ kan Quran yìí. Quran yìí kò tíì sí láyé Ànábì. Ohun tá mọ̀ sí Quran gangan náà ni ọ̀rọ̀ Ọlọ́run tó sọ̀kalẹ̀ sínú ẹ̀. Àwọn èèyàn há sórí ńgbà yẹn ni. Ọkùnrin ń ka, obìnrin ń ka. Ṣẹ́ni tí ó wá ń ṣe nǹkan àlejò, á ní ò gbọdọ̀ ka Quran ní irọ́. Á ní gbọdọ̀ ka Quran. Supplications wà ńbẹ̀. Àwọn al-amru bil ma'ruf wà ńbẹ̀. Tá fi bá àwọn èèyàn sọ̀rọ̀ dáadáa. Tó bá rí èèyàn tó ń ṣe láburú, ń sì fẹ́ káyà Quran fún, Islam ò ní kó má kà. So àwọn àfáà kan faramọ́ pé ó dáa tí ó bá ti máa gbé Quran gan, kó má gbé odidi Quran. Á wá bi wá léèrè pé ẹni tó wá há odidi Quran sórí ńkọ́, ṣé kó má ka yẹn náà ni?
So àmọ́ ìtàn faramọ́ jù ní pé ó lè mú pieces Quran kó kà á, wọ́n ní kò sáàbùrú ń bẹ̀. So o sì lè jókòó táwọn tó ń ṣàdúrà, àwọn family ẹ̀ wọ́n ń ṣàdúrà lóru ní gbogbo òru Lailatul Qadr. Tó bá ṣe yan náfìlà tán, ó lè join ní wọn, kẹjọ jókòó nulẹ̀, kẹjọ ṣe àdúrà, ẹ ṣe istighfar, ẹ ṣe alhamdulillah, ẹ ka Quran papọ̀. Ló fi dáká mọ Quran ká. Ẹni tí wàá mọ Quran ká, ó gbọ́dọ̀ lọ́mọ tó mọ Quran ká, àbí yàwó àbọ́kọ tó mọ Quran ká. Kẹ́nìkan gbé kó bẹ̀rẹ̀ sí ní ká, káà yóò kí a dákẹ́ kí a máa gbọ́. Èyí tó fi ń dáa jù ní pé kó máa kà á, kó sì mọ ka ìtumọ̀ rẹ̀. Tó bá ń kà tó ń ka ìtumọ̀ rẹ̀, àwọn gbọ́ Ọlọ́run bá ìmọ̀ gbọ́ yẹn nìkan iṣẹ́ ládàá ni. Tó bá tó wá sílé tán, tó fi tẹ́ Ọlọ́run bá lọ́rùn tán, ẹ wá jọ béèrè as family, ẹ jọ béèrè nǹkan tí ẹ fẹ́ níwájú Ọlọ́run. So àwọn àǹfààní tí ń bẹ nínú Lailatul Qadr nìyẹn, léyìí tí Islam mú wá, tó jẹ́ ọjọ́ bonanza fún mùsùlùmí lọ́kùnrin àti mùsùlùmí lóbìnrin. Tí ọdún yìí, Ọlọ́run bá ń jẹ́ òfò wa rùn, á ṣe láyé, á ṣe láyé, á ṣe láyé ara wa, á ṣe inú ayọ̀ àti àlàáfíà. Gbogbo ètò tá a tọrọ ń bẹ̀ pátápátá, Ọlọ́run ọba ni ó fi jíǹkí ẹnì kọ̀ọ̀kan wa. La hawla wala quwwata illa billahil aliyyil azim. Látara dé yìí, ẹ pàdé wa ní orí ètò yìí ní ọ̀la, ní orí ètò wa Holy Ramadan, Ramadan mímọ́, fún ìdánilẹ́kọ̀ọ́ mi léyìí tí mo dá lé lórí bí ọ̀nà àbáyọ tí Islam là kalẹ̀ fún àwọn nǹkan tí ó dáa tí ń ṣẹlẹ̀ ní àwùjọ wa. Orúkọ tèmi lẹ́ẹ̀kan sí ni Imam Ahmad Akewusola. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu.